Hello ẹ̀yin tèmi, ọ̀dẹ̀ ọdún bí òwe Yorùbá tí mo mú wá fún wa láàárọ̀ yìí. Òwe Yorùbá yẹn sọ wípé tí a bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ìjọ́ wo gan ló wá fẹ́ já ọjà? Kí ni ìtumọ̀ òwe yìí gangan? Tá bá ní ká lò ó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ gan. Ó túmọ̀ sí wípé nǹkan kíkan tá a bá fẹ́ ṣe nígbàkúgbà, ẹ jẹ́ ká ṣe é lójú ọjọ́. Ẹ jẹ́ ká ṣe é lójú ọjọ́. Ẹ ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ní ojú ọjọ́. Bóyá o ti kàwé kan jáde tán, o fẹ́ tẹ̀síwájú ìpele tó tẹ̀lé. Tètè gba fọ́ọ̀mù lásìkò, ìwé tó máa jẹ́ kó o lè ráyè láti wọlé fún ìdánwò yẹn, wàá gbà á, wàá kọ́, wàá wọlé, wàá lọ ṣe ìdánwò yẹn. O ti mọ̀ pé o ti gbé ìgbésẹ̀ kan nìyẹn. Bóyá iṣẹ́ ló dẹ̀ fẹ́ kọ́, tó ti jáde ìwé 10, tó fẹ́ kọ́ṣẹ́, tètè ṣe lásìkò. Má ṣe máa sọ pé mọ́ rẹ, ah, bóyá kó o fẹ́ dúró dọdún tó ń bọ̀, ẹ bóyá kó rárá. Ẹ ṣe, ẹ gbé ìgbésẹ̀ ní kánmọ́ kánmọ́. Ẹ ṣe, ẹ gbé ìgbésẹ̀. Ẹ má jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ máa dúró wípé òkè, ah, kò bó la ṣe fẹ́ ṣe ń sìn. Tó bá ti rí wípé ní agbára wà láti lè ṣe, tí àwọn tó dẹ̀ jẹ́ àwọn ìgbà míì gan, àwọn òbí wa máa rò pé wọ́n á wò pé kí wọ́n gangan kó tiẹ̀ ronú fúnra ẹ, kí wọ́n gan kó ronú fúnra ẹ. Má ṣẹ̀ṣẹ̀ wá dúró wípé ní kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa sọ nǹkan tí wàá ṣe. Ìwọ gangan gbé ìgbésẹ̀, gbé ìgbésẹ̀ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Mọ̀mọ́ mi, mo fẹ́ tẹ̀síwájú. Bàbá mi, mo fẹ́ tẹ̀síwájú. Báwo lẹ ṣe máa ràn mí lọ́wọ́? Báwo lẹ ṣe máa ràn mí lọ́wọ́ láti lè ràn mí lọ́wọ́ láti lè gbárùkù tì mí nínú ìrìn àjò ìwé tí mo fẹ́ kà, nínú ìrìn àjò iṣẹ́ tí mo fẹ́ kọ́ yìí? Wàá dẹ̀ ṣe é pẹ̀lú gbogbo ipá, gbogbo agbára ẹ. Wàá sa gbogbo ipá, wàá sa gbogbo agbára. Àwọn tó jọmọ léèwé tí ẹ fẹ́ ṣe ìdánwò, kò sí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn kankan bí kò ṣe pé kó kàwé, kó gbé òru, kó gbé ọ̀sán, kó dẹ̀ lọ síbi ìdánwò, kó jókòó, kó ṣe ìdánwò ẹ̀. Kò sí ọgbọ́n, kò sí ọgbọ́n kankan, kò sí ọgbọ́n kankan. Kò sí pé ẹ ṣìṣà máa pa búkẹ́, ẹ máa pa, ẹ wà máa pa kúbẹ́kúbẹ́ sí nǹkan kan. Kò sí. Wàá ka ìwé yẹn ni, wàá dẹ̀ rí pé ó lọ síbi ìdánwò, wàá jókòó, wàá ṣe, wàá lè fi gbọ́ èsì ayọ̀. Ẹ dẹ̀ rí pé tá a bá tètè ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, tẹ̀ tètè ṣe lásìkò, èèyàn náà tètè bẹ̀rẹ̀ sí ní jẹ ọrọ̀ rẹ̀. Ìwọ fúnra ẹ gan, ìwọ fúnra rẹ, wàá ti máa jẹ ọrọ̀ ẹ̀. Kó o tiẹ̀ tó máa rántí àwọn òbí gan, wàá ti jẹ gbàgbèje nínú nǹkan tó ti ṣe yẹn. Ẹ jẹ́ ká ṣe é, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ dìde. Wọ́n ní pé àwọn Yorùbá sọ wípé ní ọmọ tó bá ṣípá nìyá ẹ̀ máa ń gbé. Ọmọ tí ò bá ṣípá, ọmọ tó ẹ fẹ́ gbé ń sìn, tí ò gbọ́wọ́ sókè, tó jókòó kalẹ̀, ẹ rí i pé irú ọmọ bẹ́ẹ̀ kò fẹ́ kó gbé òun ni. Irú ẹ bẹ́ẹ̀ á dẹ̀ fi sílẹ̀. Ẹ rí i pé ẹ̀ ní fẹ́ kàn nípa fún irú ọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni irú àwọn ọmọ tó jẹ́ pé ní bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa tì wọ́n rọ̀ wọ́n. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ gbéra, ẹ ṣe lásìkò, ẹ pakuru mọ́, ẹ dìde, ẹ kó gbogbo nǹkan tó bá lé tẹ́ ti mọ̀ pé eléyìí lẹ́tọ̀ọ́ fún ẹ láti ṣe. Eléyìí ni àwọn nǹkan tó máa ṣe láti lè dé ibi gíga yẹn, láti lè dé ibi tó fẹ́ kó dé gangan. Ìwọ ni wàá ṣe, ìwọ gangan ló máa gbé, ìwọ ni wàá máa tẹ̀síwájú. Wàá kàn wàá jẹ́ kí irú ẹlòmíì nísìnyí, bóyá ẹnìkan ló fẹ́ ràn lọ́wọ́ ni, bóyá ẹnìkan ló fẹ́ ràn lọ́wọ́, dìde, ràn án lọ́wọ́. Má ṣe máa fi wá máa dúró pé tó bá dọdún tó ń bọ̀, tó bá dọdún bíi mélòó kan sí à, ó dàbí pé ó ṣì ní nǹkan tó ṣì manage níbi ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Nǹkan tó bá fẹ́ ṣe ní òwe Yorùbá yẹn, nǹkan tó túmọ̀ sí ni pé nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ ṣe lójú ọjọ́. Ẹ ṣe, ẹ jẹ́ ká ṣe ní ojú ọjọ́. Ire o, ojú ò ní tì wá o.